Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ 16 nínú oṣù kẹta. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń kà nínú Númérì orí 32, Númérì orí 33. Ìhìnrere ti Lúùkù orí 16 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 18. Lẹ́yìn náà, à ka orin Dáfídì orí 65. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Númérì orí 32. Àwọn ẹ̀yà ìlà oòrùn Jọ́dánì. Ǹjẹ́ àwọn ọmọ Rúbẹ́nì àti àwọn ọmọ Gádì ní ọ̀pọ̀lọpọ̀ ohun ọ̀sìn, wọ́n sì rí ilẹ̀ Jaseri àti ilẹ̀ Gileadi. Sì kíyèsi i, ibẹ̀ náà ibi ohun ọ̀sìn ni. Àwọn ọmọ Gádì àti àwọn ọmọ Rúbẹ́nì sì wá, wọ́n sì sọ fún Mósè àti fún Eleasari àlùfáà àti fún àwọn olórí ìjọ pé. Atarotu àti Diboni àti Jaseri àti Nimra àti Heṣboni àti Eleale àti Ṣebamu àti Nebo àti Beoni. Ilẹ̀ náà tí Olúwa ti kọlù níwájú ìjọ Israẹli, ilẹ̀ ohun ọ̀sìn ni, àwa ìránṣẹ́ rẹ sì ní ohun ọ̀sìn. Wọ́n sì wí pé, Bí àwa bá rí oore-ọ̀fẹ́ lí ojú rẹ, jẹ́ kí a fi ilẹ̀ yìí fún àwọn ìránṣẹ́ rẹ fún ilẹ̀ ìní, kí o má sì ṣe mú wa gòkè Jọ́dánì lọ. Mósè sì wí fún àwọn ọmọ Gádì àti fún àwọn ọmọ Rúbẹ́nì pé, Àwọn arákùnrin yín yóò ha lọ sí ogun, kí ẹ̀yin kí ó sì jókòó níhìn-ín yìí? Èéṣe tí ẹ̀yin fi ń tán ọkàn àwọn ọmọ Israẹli níyànjú àti rékọjá lọ sínú ilẹ̀ tí Olúwa fi fún wọn? Bẹ́ẹ̀ li àwọn baba yín ṣe, nígbà tí mo rán wọn láti Kadeṣi-Barnea lọ láti wo ilẹ̀ náà. Nítorí pé nígbà tí wọ́n gòkè lọ dé àfonífojì Eṣkolu, tí wọ́n sì rí ilẹ̀ náà, wọ́n tán ọkàn àwọn ọmọ Israẹli níyànjú kí wọn kí ó má lè lọ sínú ilẹ̀ tí Olúwa ti fi fún wọn. Ìbínú Ọlọ́run sì ru sí wọn nígbà náà, ó sì búra wí pé, Nítòótọ́ ọ̀kan nínú àwọn ọkùnrin wọ̀nyí tí ó gòkè láti Ejibiti wá, láti ẹni 20 ọdún lọ àti jù bẹ́ẹ̀ lọ, kì yóò rí ilẹ̀ náà tí mo ti búra fún Abrahamu, fún Isaaki àti fún Jakọbu, nítorí tí wọn kò tẹ̀lé mi lẹ́yìn pátápátá. Bí kò ṣe Kalebu ọmọ Jefunne ọmọ Kenisi àti Joṣua ọmọ Nuni, nítorí pé àwọn li ó tẹ̀lé Olúwa lẹ́yìn pátápátá. Ìbínú Olúwa sì ru sí Israẹli, ó sì mú wọn rìn kiri lí aginjù lí 40 ọdún, títí gbogbo ìran náà tí ó ṣe búburú lí ojú Olúwa fi run. Sì kíyèsi i, ẹ̀yin dìde ní ipò baba yín, ìran ẹlẹ́ṣẹ̀, láti mú ìbínú gbígbóná Olúwa pọ̀ sí i sí Israẹli. Nítorí pé bí ẹ̀yin bá yípadà kúrò lẹ́yìn rẹ̀, òun ó sì tún fi wọ́n sílẹ̀ lí aginjù, ẹ̀yin ó sì run gbogbo àwọn ènìyàn yìí. Wọ́n sì súnmọ́ ọn, wí pé, Àwa ó kọ́ Ilé ẹran níhìnyí fún ohun ọ̀sìn wa, àti ìlú fún àwọn ọmọ wẹ́wẹ́ wa, ṣùgbọ́n àwa tìkára wa yóò di ìhámọ́ra wa gírí níwájú àwọn ọmọ Israẹli títí àwa ó fi mú wọn dé ipò wọn. Àwọn ọmọ wẹ́wẹ́ wa yóò sì máa gbé inú ìlú olódi nítorí àwọn ará ilẹ̀ náà. Àwa kì yóò padà bọ̀ sí ilé wa títí olúkúlùkù àwọn ọmọ Israẹli yóò fi ní ilẹ̀ ìní rẹ̀. Nítorí pé àwa kì yóò ní ilẹ̀ ìní pẹ̀lú wọn ní ìhà ọ̀hún Jordani tàbí níwájú, nítorí tí àwa ní ilẹ̀ ìní wa ní ìhà ìhín Jordani ní ìhà ìlà-oòrùn. Mose sì wí fún wọn pé, Bí ẹ̀yin ò bá ṣe èyí, bí ẹ̀yin ò bá di ìhámọ́ra níwájú Olúwa lọ sí ogun, bí gbogbo yín yóò bá gòkè Jordani ní ìhámọ́ra níwájú Olúwa, títí yóò fi lé àwọn ọ̀tá rẹ̀ kúrò níwájú rẹ̀, tí a ó sì fi sẹ́ ilẹ̀ náà níwájú Olúwa, lẹ́yìn náà li ẹ̀yin ó padà, ẹ̀yin ó sì jẹ́ aláìlẹ́ṣẹ̀ níwájú Olúwa àti níwájú Israẹli, ilẹ̀ yìí yóò sì máa jẹ́ ìní yín níwájú Olúwa. Ṣùgbọ́n bí ẹ̀yin kì yóò bá ṣe bẹ́ẹ̀, kíyèsi i, ẹ̀yin dẹ́ṣẹ̀ sí Olúwa, kí ó sì dá yín lójú pé ẹ̀ṣẹ̀ yín yóò fi yín hàn. Ẹ kọ́ ìlú fún àwọn ọmọ wẹ́wẹ́ yín àti agbo fún àgùntàn yín, kí ẹ sì ṣe èyí tí ó ti ẹnu yín jáde wá. Àwọn ọmọ Gadi àti àwọn Reubeni sì sọ fún Mose pé, Àwa ìránṣẹ́ rẹ yóò ṣe bí olúwa mi ti fi àṣẹ lélẹ̀. Àwọn ọmọ wẹ́wẹ́ wa àti àwọn aya wa, agbo ẹran wa àti gbogbo ohun ọ̀sìn wa yóò wà níbẹ̀ ní ìlú Gileadi. Ṣùgbọ́n àwọn ìránṣẹ́ rẹ yóò gòkè odò, olúkúlùkù ní ìhámọ́ra ogun níwájú Olúwa láti jà, bí olúwa mi ti wí. Mose sì pàṣẹ fún Eleasari àlùfáà, àti fún Joṣua ọmọ Nuni, àti fún àwọn olórí ilé baba àwọn ẹ̀yà ọmọ Israẹli nípa tiwọn. Mose sì wí fún wọn pé, Bí àwọn ọmọ Gadi àti àwọn ọmọ Reubeni yóò bá bá yín gòkè Jordani lọ, olúkúlùkù ní ìhámọ́ra fún ogun níwájú Olúwa, tí a sì sẹ́ ilẹ̀ náà níwájú yín, ǹjẹ́ kí ẹ̀yin kí ó fi ilẹ̀ Gileadi fún wọn ní ìní. Ṣùgbọ́n bí wọn kò bá fẹ́ bá yín gòkè odò ní ìhámọ́ra, ǹjẹ́ kí wọn kí ó ní ìní láàrín yín ní ilẹ̀ Kenaani. Àti àwọn ọmọ Gadi àti àwọn ọmọ Reubeni dáhùn wí pé, Bí Olúwa ti wí fún àwọn ìránṣẹ́ rẹ̀ bẹ́ẹ̀ li àwa ó ṣe, àwa ó gòkè lọ ní ìhámọ́ra níwájú Olúwa sí ilẹ̀ Kenaani, kí ìní wa ní ìhà ìhín Jordani kí ó lè jẹ́ tiwa. Mose sì fi ilẹ̀ ọba Sihoni ọba àwọn Amori àti ilẹ̀ ọba Ogu ọba Baṣani fún wọn, àní fún àwọn ọmọ Gadi Àti fún àwọn ọmọ Reubeni àti fún ààbọ̀ ẹ̀yà Manase ọmọ Jósẹ́fù, ilẹ̀ náà pẹ̀lú ìlú rẹ̀ li agbègbè rẹ̀, àní ìlú ilẹ̀ náà yíká. Àwọn ọmọ Gadi sì kọ́ Diboni, àti Atarotu, àti Aroeri, àti Atrotu-Ṣofani, àti Jaseri, àti Jogbeha, àti Beti-Nimra, àti Beti-Harani, ìlú olódi àti agbo fún àgùntàn. Àwọn ọmọ Reubeni sì kọ́ Heṣboni, àti Eleale, àti Kiriataimu, àti Nebo, àti Baali-Meoni, wọ́n pààrọ̀ orúkọ wọn, àti Sibma, wọ́n sì sọ ìlú tí wọ́n kọ́ lí orúkọ mìíràn. Àwọn ọmọ Makiri ọmọ Manase sì lọ sí Gileadi, wọ́n sì gbà á, wọ́n sì lé àwọn ọmọ Amori tí ó wà nínú rẹ̀. Mose sì fi Gileadi fún Makiri ọmọ Manase, ó sì jókòó nínú rẹ̀. Jairi ọmọ Manase sì lọ, ó sì gba àwọn ìlú wọn, ó sì sọ wọ́n ní Hafotu-Jairi. Noba sì lọ, ó sì gba Kenati àti àwọn ìletò rẹ̀, ó sì sọ ọ́ ní Noba nípa orúkọ ara rẹ̀. Númérì orí 33. Ìrìn àjò láti Ejibiti sí Moabu. Wọ̀nyí ni ìrìn àwọn ọmọ Israẹli tí ó ti ilẹ̀ Ejibiti jáde wá pẹ̀lú àwọn ogun wọn nípa ọwọ́ Mose àti Aaroni. Mose sì kọ̀wé ìjáde lọ wọn gẹ́gẹ́ bí ìrìn wọn nípa àṣẹ Olúwa. Wọ̀nyí sì ni ìrìn wọn gẹ́gẹ́ bí ìjáde lọ wọn. Wọ́n sì ṣí kúrò ní Ramesesi ní oṣù kìíní, ní ijọ́ 15 oṣù kìíní náà, ní ijọ́ kejì àjọ ìrékọjá, li àwọn ọmọ Israẹli jáde pẹ̀lú ọwọ́ gíga lí ojú gbogbo àwọn ará Ejibiti. Bí àwọn ará Ejibiti ti ń sìnkú gbogbo àwọn àkọ́bí wọn tí Olúwa kọlù nínú wọn, lára àwọn òrìṣà wọn pẹ̀lú li Olúwa ṣe ìdájọ́. Àwọn ọmọ Israẹli sì ṣí kúrò ní Ramesesi, wọ́n sì dó sí Sukotu. Wọ́n sì ṣí kúrò ní Sukotu, wọ́n sì dó sí Etamu tí ń bẹ létí aginjù. Wọ́n sì ṣí kúrò ní Etamu, wọ́n sì padà lọ sí Pihahirotu, tí ń bẹ níwájú Baali-Ṣefoni, wọ́n sì dó síwájú Migdolu. Wọ́n sì ṣí kúrò níwájú Hahirotu, wọ́n sì la àárín òkun já lọ sí aginjù, wọ́n sì rin ìrìn ijọ́ mẹ́ta ní aginjù Etamu, wọ́n sì dó sí Mara. Wọ́n sì ṣí kúrò ní Mara, wọ́n sì wá sí Elimu. Ní Elimu ní orísun omi 12 àti 70 igi ọ̀pẹ wà, wọ́n sì dó síbẹ̀. Wọ́n sì ṣí kúrò ní Elimu, wọ́n sì dó sí ẹ̀bá Òkun Pupa. Wọ́n sì ṣí kúrò ní Òkun Pupa, Wọ́n sì dó sí aginjù Sini. Wọ́n sì ṣí kúrò ní aginjù Sini, wọ́n sì dó sí Dofka. Wọ́n sì ṣí kúrò ní Dofka, wọ́n sì dó sí Aluṣi. Wọ́n sì ṣí kúrò ní Aluṣi, wọ́n sì dó sí Refidimu, níbi tí omi kò gbé sí fún àwọn ènìyàn náà láti mu. Wọ́n sì ṣí kúrò ní Refidimu, wọ́n sì dó sí aginjù Sinai. Wọ́n sì ṣí kúrò ní aginjù Sinai, wọ́n sì dó sí Kibrotu Hattaafa. Wọ́n sì ṣí kúrò ní Kibrotu Hattaafa, wọ́n sì dó sí Haserotu. Wọ́n sì ṣí kúrò ní Haserotu, wọ́n sì dó sí Ritma. Wọ́n sì ṣí kúrò ní Ritma, wọ́n sì dó sí Rimon-Peresi. Wọ́n sì ṣí kúrò ní Rimon-Peresi, wọ́n sì dó sí Libna. Wọ́n sì ṣí kúrò ní Libna, wọ́n sì dó sí Rissa. Wọ́n sì ṣí kúrò ní Rissa, wọ́n sì dó sí Kehelata. Wọ́n sì ṣí kúrò ní Kehelata, wọ́n sì dó sí òkè Ṣeferi. Wọ́n sì ṣí kúrò ní òkè Ṣeferi, wọ́n sì dó sí Harada. Wọ́n sì ṣí kúrò ní Harada, wọ́n sì dó sí Makhelotu. Wọ́n sì ṣí kúrò ní Makhelotu, wọ́n sì dó sí Tahati. Wọ́n sì ṣí kúrò ní Tahati, wọ́n sì dó sí Tera. Wọ́n sì ṣí kúrò ní Tera, wọ́n sì dó sí Mitka. Wọ́n sì ṣí kúrò ní Mitka, wọ́n sì dó sí Haṣmona. Wọ́n sì ṣí kúrò ní Haṣmona, wọ́n sì dó sí Moserotu. Wọ́n sì ṣí kúrò ní Moserotu, wọ́n sì dó sí Bene-Jaakani. Wọ́n sì ṣí kúrò ní Bene-Jaakani, wọ́n sì dó sí Hori-Haggidgadi. Wọ́n sì ṣí kúrò ní Hori-Haggidgadi, wọ́n sì dó sí Jotbata. Wọ́n sì ṣí kúrò ní Jotbata, wọ́n sì dó sí Abrona. Wọ́n sì ṣí kúrò ní Abrona, wọ́n sì dó sí Eṣion-Geberi. Wọ́n sì ṣí kúrò ní Eṣion-Geberi, wọ́n sì dó sí aginjù Sini tí í ṣe Kadeṣi. Wọ́n sì ṣí kúrò ní Kadeṣi, wọ́n sì dó sí òkè Hori létí ilẹ̀ Edomu. Aaroni àlùfáà sì gun òkè Hori lọ nípa àṣẹ Olúwa, ó sì kú níbẹ̀ ní 40 ọdún lẹ́yìn tí àwọn ọmọ Israẹli ti ilẹ̀ Ejibiti jáde wá ní ọjọ́ kìíní oṣù karùn-ún. Aaroni sì jẹ́ ẹni 160 ọdún nígbà tí ó kú ní òkè Hori. Ará Kenaani, ọba Aradi, tí ń gbé ìhà gúúsù ní ilẹ̀ Kenaani, ó gbúròó pé àwọn ọmọ Israẹli ń bọ̀. Wọ́n sì ṣí kúrò ní òkè Hori, wọ́n sì dó sí Salmona. Wọ́n sì ṣí ní Salmona, wọ́n sì dó sí Punoni. Wọ́n sì ṣí kúrò ní Punoni, wọ́n sì dó sí Obotu. Wọ́n sì ṣí kúrò ní Obotu, wọ́n sì dó sí Iye-Abarimu ní agbègbè Moabu. Wọ́n sì ṣí kúrò ní Iyimu, wọ́n sì dó sí Dibon-Gadi. Wọ́n sì ṣí kúrò ní Dibon-Gadi, wọ́n sì dó sí Almon-Diblataimu. Wọ́n sì ṣí kúrò ní Almon-Diblataimu, wọ́n sì dó sí òkè Abarimu níwájú Nebo.
Wọ́n sì ṣí kúrò ní òkè Abarimu, wọ́n sì dó sí pẹ̀tẹ́lẹ̀ Moabu lẹ́bàá Jọ́dánì létí Jẹ́ríkò. Wọ́n sì dó sí ẹ̀bá Jọ́dánì láti Beti-Jeṣimotu títí dé Abeli-Ṣittimu ní pẹ̀tẹ́lẹ̀ Moabu. Ìlànà nípa líla odò Jọ́dánì kọjá. Olúwa sì sọ fún Mósè ní pẹ̀tẹ́lẹ̀ Moabu lẹ́bàá Jọ́dánì létí Jẹ́ríkò wí pé, Sọ fún àwọn ọmọ Israẹli kí o sì wí fún wọn pé, nígbà tí ẹ̀yin bá gòkè odò Jọ́dánì sí ilẹ̀ Kénáánì, nígbà náà ni kí ẹ̀yin kí ó lé gbogbo àwọn ará ilẹ̀ náà kúrò níwájú yín, kí ẹ̀yin sì run gbogbo àwòrán wọn, kí ẹ̀yin sì run gbogbo ère dídá wọn, kí ẹ̀yin sì wó gbogbo ibi gíga wọn palẹ̀. Kí ẹ̀yin kí ó sì gba ilẹ̀ náà, kí ẹ̀yin kí ó sì máa gbé inú rẹ̀, nítorí pé mo ti fi ilẹ̀ náà fún yín láti ní. Kí ẹ̀yin kí ó sì fi kèké pín ilẹ̀ náà ní ìní fún àwọn ìdílé yín, fún ọ̀pọ̀ ni kí ẹ̀yin kí ó fi ilẹ̀ ìní púpọ̀ fún, àti fún díẹ̀ ni kí ẹ̀yin kí ó fi ilẹ̀ ìní díẹ̀ fún, kí ilẹ̀ ìní olúkúlùkù kí ó jẹ́ ibi tí kèké rẹ̀ bá bọ́ sí, gẹ́gẹ́ bí ẹ̀yà àwọn baba yín ni kí ẹ̀yin kí ó ní i. Ṣùgbọ́n bí ẹ̀yin kò bá lé àwọn ará ilẹ̀ náà kúrò níwájú yín, yóò sì ṣe, àwọn tí ẹ̀yin jẹ́ kí ó kù nínú wọn yóò di ẹ̀gún sí ojú yín àti ẹ̀gún sí yín ní ìhà, wọn ó sì máa yọ yín lẹ́nu ní ilẹ̀ náà nínú èyí tí ẹ̀yin ń gbé. Yóò sì ṣe, bí èmi ti rò láti ṣe sí wọn, bẹ́ẹ̀ ni èmi ó ṣe sí yín. Ìhìnrere ti Lúùkù orí 16, láti ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ 18. Ó sì wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pẹ̀lú pé, ọkùnrin ọlọ́rọ̀ kan wà tí ó ní ìríjú kan, òun náà ni wọ́n fi sùn ún pé ó ti ń fi ohun ìní rẹ̀ ṣòfò. Nígbà tí ó sì pè é, ó wí fún un pé, èéṣe tí èmi fi ń gbọ́ èyí sí ọ? Ṣírò iṣẹ́ ìríjú rẹ, nítorí ìwọ kò lè ṣe ìríjú mọ́. Ìríjú náà sì wí nínú ara rẹ̀ pé, èwo li èmi ó ṣe, nítorí tí olúwa mi gba iṣẹ́ ìríjú lọ́wọ́ mi? Èmi kò lè wálẹ̀ láti ṣagbe, ojú ń tì mí. Mo mọ èyí tí èmi yóò ṣe, nígbà tí a bá mú mi kúrò níbi iṣẹ́ ìríjú, kí wọn kí ó lè gbà mí sínú ilé wọn. Ó sì pe àwọn ajigbèsè Olúwa rẹ̀ sọ́dọ̀ rẹ̀, ó sì wí fún èkíní pé, èló ni ìwọ jẹ Olúwa mi? Ó sì wí pé, 100 òsùwọ̀n òróró. Ó sì wí fún un pé, mú ìwé rẹ, sì jókòó nísinsìnyí, kí o sì kọ 50. Nígbà náà li ó sì bi ẹnìkejì pé, èló ni ìwọ jẹ? Òun sì wí pé, 100 òsùwọ̀n àlìkámà. Ó sì wí fún un pé, mú ìwé rẹ, kí o sì kọ 80. Olúwa rẹ̀ sì yin aláìṣòótọ́ ìríjú náà, nítorí tí ó fi ọgbọ́n ṣe é, Àwọn ọmọ ayé yìí sá gbọ́n ní ìran wọn ju àwọn ọmọ ìmọ́lẹ̀ lọ. Èmi sì wí fún yín, ẹ fi Mámónì àìṣòótọ́ yan ọ̀rẹ́ fún ara yín pé, nígbà tí yóò bá yẹ, kí wọn kí ó lè gbà yín sí ibùjókòó wọn títí ayé. Ẹni tí ó bá ṣe olóòótọ́ lí ohun kínkínní, ó ṣe olóòótọ́ ní pípọ̀ pẹ̀lú; ẹni tí ó bá sì ṣe aláìṣòótọ́ lí ohun kínkínní, ó ṣe aláìṣòótọ́ lí ohun púpọ̀ pẹ̀lú. Ǹjẹ́ bí ẹ̀yin kò bá ti jẹ́ olóòótọ́ ní Mámónì àìṣòótọ́, ta ni yóò fi ọrọ̀ tòótọ́ ṣú yín? Bí ẹ̀yin kò bá sì ti jẹ́ olóòótọ́ lí ohun tí í ṣe ti ẹlòmíràn, ta ni yóò fún yín ní ohun tí í ṣe ti ẹ̀yin tìkára yín? Kò sí ìránṣẹ́ kan tí ó lè sin olúwa méjì; àyàṣe bí yóò kórìíra ọ̀kan, yóò sì fẹ́ èkejì, tàbí yóò fi ara mọ́ ọ̀kan, yóò sì yan èkejì ní ìpọ̀sí. Ẹ̀yin kò lè sin Ọlọ́run pẹ̀lú Mámónì. Àwọn Farisí tí wọ́n ní ojúkòkòrò sì gbọ́ gbogbo nǹkan wọ̀nyí, wọ́n sì yọ ṣùtì sí i. Ó sì wí fún wọn pé, Ẹ̀yin li àwọn tí ń dáre fún ara yín níwájú ènìyàn, ṣùgbọ́n Ọlọ́run mọ ọkàn yín, nítorí èyí tí a gbé níyì lọ́dọ̀ ènìyàn, ìríra ni níwájú Ọlọ́run. Òfin àti àwọn wòlíì ń bẹ títí di ìgbà Jòhánù; láti ìgbà náà wá li a ti ń wàásù ìjọba Ọlọ́run, olúkúlùkù sì ń fi ipá wọ inú rẹ̀. Ṣùgbọ́n ó rọrùn fún ọ̀run òun ayé láti kọjá lọ ju kí ṣóńṣó kan ti òfin kí ó yẹ̀. Ẹnikẹ́ni tí ó bá kọ aya rẹ̀ sílẹ̀, tí ó sì gbé ẹlòmíràn ní ìyàwó, ó ṣe panṣágà; ẹnikẹ́ni tí ó bá sì gbé ẹni tí ọkọ rẹ̀ kọ̀ sílẹ̀ ní ìyàwó, ó ṣe panṣágà. Orin Dáfídì orí 65. Ìyìn àti ọpẹ́. Ọlọ́run, ìyìn dúró jẹ́ dè ọ́ ní Síónì, àti sí ọ li a ó mú ìlérí ìfẹ́ nì ṣẹ. Ìwọ tí ń gbọ́ àdúrà, sí ọ̀dọ̀ rẹ ni gbogbo ènìyàn ń bọ̀. Ọ̀ràn àìṣedéédé borí mi. Bí ó ṣe ti ìrékọjá wa ni, ìwọ ni yóò wẹ̀ wọ́n nù kúrò. Alábùkún fún li ẹni tí ìwọ yàn, tí ìwọ sì mú láti máa súnmọ́ ọ̀dọ̀ rẹ, kí ó lè máa gbé inú àgbàlá rẹ wọ̀n-ọn-nì. Oore inú ilé rẹ yóò tẹ́ wa lọ́rùn, àní ti tẹ́ḿpìlì mímọ́ rẹ. Ohun ìyanu nípa òdodo ni ìwọ fi dá wa lóhùn, Ọlọ́run ìgbàlà wa, ẹni tí í ṣe ìgbẹ́kẹ̀lé gbogbo òpin ayé àti àwọn tí ó jìnnà réré sí òkun. Nípa agbára rẹ, ẹni tí ó fi ìdí òkè ńlá múlẹ̀ ṣinṣin, tí a fi agbára dì lí àmùrè. Ẹni tí ó pa ariwo òkun mọ́ rọ́rọ́, ariwo rírú omi wọn, àti gìrìgìrì àwọn ènìyàn. Àwọn pẹ̀lú tí ń gbé apá ìpẹ̀kun ń bẹ̀rù nítorí àmì rẹ wọ̀n-ọn-nì. Ìwọ mú ìjáde òwúrọ̀ àti ti àṣálẹ́ yọ. Ìwọ bẹ ayé wò, Ó sì bomirin ín, ìwọ mú un lí ọrọ̀, odò Ọlọ́run kún fún omi. Ìwọ pèsè ọkàn wọn, nígbà tí ìwọ ti pèsè ilẹ̀ bẹ́ẹ̀. Ìwọ fi erinmi sí aporo rẹ̀ pípọ̀pípọ̀, ìwọ sì tẹ́ ògúlùntù rẹ̀. Ìwọ fi ọwọ́ òòjọ́ mú ilẹ̀ rẹ̀ rọ̀, ìwọ bùsí híhù rẹ̀. Ìwọ fi oore rẹ dé ọdún lí adé, ọ̀rá ń kán ní ipa ọ̀nà rẹ. Pápá tútù aginjù ń kán, àwọn òkè kéékèèké fi ayọ̀ di ara wọn lí àmùrè. Agbo ẹran li a fi wọ pápá tútù náà lí aṣọ, àfonífojì li a fi ọkà bò mọ́lẹ̀, wọ́n ń hó fún ayọ̀, wọ́n ń kọrin pẹ̀lú. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.